Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billah. Alhamdulillah alhamdulillah
Alhamdulillah Rabbil alamin.
Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ jẹ́ jókòó lẹ̀.
Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim.
Bàbá wa àgbà olówó wọn ní ká jókòó lẹ̀. Ẹ ti yọ̀ǹda àwọn àfà wọ́n jókòó. Amina. Àwọn tó o bá ti ráyè jókòó, máa bá lórí stéèjì bíbá yìí. Àyè fẹ́ bí.
فإنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز عليك تبارك وتعالى عليك ولك الحمد على ما قضيت لا حول ولا قوة إلا
Àmín. Ọ̀yá yìí. Ẹlẹ́gbẹ̀já ṣe Amina kólókè. Akí bàbá tí wọ́n bá ṣe kútúbà ọlọ́mọṣẹ́lẹ̀ lásìkò fún yín. Wọ́n lálùkù hàn wọ́n jọ.
Àmín.
Àlè pẹ́ láàyè yìí. A máa lọ síbi kí á gbọ́ àyọké láti inú Al-Qur'an Al-Karim. Àyọké láti inú Al-Qur'an Al-Karim.
Gbogbo àwọn bàbá bàbá àgbẹ̀ olówó táwọn náà ti dá sí. Bàbá eléjì ọ̀bẹ̀jì ó bàbá Nkunat.
Bàbá Nkunat wọ́n ti dá síbi wọ́n Al-Qur'an.
Wọ́n ti dá aha ìyàwó àgbà náà ìyàwó Nat. Bàbá olú ọ̀bọ onígbẹ̀dù sáwọn náà ti.
POS àwọn afáwọn ti gbé POS àwọn afáwọn ti gbé léwu.
Àwọn náà ní bàbá ọmọ tòní. Màmá wa olórí aláyé Abarakatullah Ọlábísí.
Masha Allah.
Àwọn ní ìyá bàbá ọmọ sáwọn náà ti débẹ̀.
Wọ́n ti débẹ̀. Akí kalẹ̀ bàbá wa ọba Abdul Hakim Ajipatutu.
Kábíyèsí o.
Ẹ̀yà ṣe kábíyèsí fún wọn.
Kábíyèsí o.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Wọlé Al-Qur'an wájú Ọlọ́run. Lábẹ́ àwọn lọ́ba lọ́ba náà, akí bàbá wa tó kún wọ́n sọ́ọ̀tì láàrin tọmọdé àti tàlàgbà nílùú Ìtorí.
Níwájú Ọlọ́run àtàná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kò sí gbèrò mi nílé ọba, àmọ́ alálàáfáà yìí nìkan ni mo rí rí. Ọlọ́run ló sì ṣe wá bẹ́ẹ̀. Ìyá wa olórí orí ọmọ yín lélẹ́yìí kí lẹ́ẹ̀ fi raṣọ fún. Ó túbọ̀ ààrẹ wà lọ́dọ̀ wákìlù ẹ̀ kíní ìgùn débẹ̀ torí ẹ mo ṣe ní kí n dúró bí ẹ ká bá ọkọ̀ Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Bàbá kábíyèsí ní 10,000.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Qalilan ma tashkurun. Ẹ jẹ́ Allahu akbar.
Allahu akbar.
Kọ́ àyà yẹn gbé.
Wallahu akhrajakum min butuni ummahatikum.
Eléyìí náà mo fi kí bàbá wa wákìlù gbogbo mùsùlùmí.
Akhrajakum min butuni ummahatikum.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó and Delta.
Min butuni ummahatikum.
Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀.
Min butuni ummahatikum.
Àwọn àgbàlagbà ní oyún tí ó di ìbejì kì í ró bí ìbọn.
Min butuni ummahatikum.
Wọ́n sì ní àáyá tí ó bá dàgbà tí ó bá ya hàǹtà kékeré ní tí pọ́ńtà.
Min butuni ummahatikum.
Àwọn àgbàlagbà lójú láti mọbẹ̀ tí ò lépo.
Min butuni ummahatikum.
Ẹnu láti mọ̀ yìí tí ò níyọ̀.
Min butuni ummahatikum.
Ibi fìlà dídé láti mọ máa kọ́ ma.
Min butuni ummahatikum.
Ibi fìlà dídé láti máa róko.
Min butuni ummahatikum.
Ibi ìrẹsẹ̀ láti mọ máa kọ́ ma.
Min butuni ummahatikum.
Ibi ìṣesí láti mẹ́ni rí.
Min butuni ummahatikum.
Ọba tó sàmì bàbá wa ṣúgà látìgbà tí ẹ ti ń bá bọ̀ yìí.
وربك يخلق ما يشاء ويختار.
Ẹ gba yẹ́lò káàdì lérí fídíò Ọlọ́run.
ويختار.
Ọlọ́run tó fún yín ní red card.
ويختار.
Ẹ tó wá gbé jíwì.
ويختار.
Ọlọ́run tó wá bẹ́ǹchì yín.
ويختار.
Ẹ tó wá lọ relegation.
ويختار.
Bẹ́ẹ̀ ṣe ń gé wọn bẹ́ẹ̀ náà lẹ́ ń gò.
ويختار.
Ẹ ń gbáwájú ẹ̀ tó ń gbẹ̀yìn.
ويختار.
Wọ́n Bá ní ẹnìkan fá ògbóní fá òkan bá ní kó wá kíkẹ́ tó lè kíkù.
والخطأ.
Gbogbo wíìgì yẹn tó wá mọ̀ gbá.
ما كان لهم الخيار سبحان الله وتعالى عما يشركون.
Gbogbo ẹsẹ̀ yẹn tó wá mọ̀ lò.
لله في الخلق.
Nǹkan kan ní sàlàfíà yìí.
آمين يا الله.
Mo fi ẹnu bàbá kábíyèsí kí yín. Ọlọ́mọṣà bá kí yín.
آمين.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá ń ṣe Allahu Akbar fún wa.
الله أكبر.
Mo lọ àdúgbò bàbá wa ṣúgà níjọ́ kan. Bùkátà wá sí kan gbé mi lọ́bẹ̀. Ó wá jẹ́jọ́ jímà. Èmi wá lọ́bẹ̀. Mo wá lọ kírun. Èmi kàn wá jímà kan mo bá jẹ́ ṣúgà mọ́sálásí ilé ìbò àyà. Mo wá rárá bọ́ sẹ́yìn òkú. Bí bàbá yìí ṣe tó wá rí mi yà mí lẹ́nu. Ibi tẹ́mi gọ sí o. Bẹ́ẹ̀ mi ṣe gọ o. Àwọn sì ń ṣe útúbà lọ. Wọ́n parí útúbà báyìí lọ́sọ pé tọ̀ jímà tòní àwọn kọ́ làwọn òkè o. Àjẹlùgbàsọ ní òkè. Bóun lẹ ṣe rí mi. Mo wá rí i pé irú ojú tọ́lọ̀ ń fún ẹyẹ ńlá tí ń bẹ ní sánmà ni tó wà ní jìnnàjìnnà. Ẹ wo bó sì wà ní jìnnàjìnnà tó bá wá ní oúnjẹ rẹ̀ tó kéré lábẹ́ ọmọ ànábì Ádámà tánábì Ádámà ò sì rí yóò ní kẹ́yẹ tí ń bẹ lókè kó sì lọ gbé lábẹ́ ọmọ ànábì Ádámà.
حبيب الله بالعرفان يبدو.
Èèyàn mélòó lè ṣe irú eléyìí?
حبيب الله بالعرفان يبدو.
Nǹkan yóò ní bàjẹ́. Àtàkùn àṣẹ fún yín. Àbáta yóò ní bàjẹ́.
أطال الله عمرك يا وكيل بأمني وسلامتي وسروري بأمني وسلامتي أطال الله عمرك يا وكيل بأمني وسلامتي وسروري.
Àwọn ṣe mọ̀ yìí o. Àlùkálù láyò kálù.
وسلامتي وسروري.
Àlùkálù láyò kálù. Ẹni ó bá bàjẹ́ wòye tó fi ń lò má.
حياكم الله.
Wọ́n ti gbọ́ tí gbogbo àwọn ẹ̀tọ́rẹ́jì tó tẹ̀lé wọn ló má sábà wà kí yín.
آمين يا الله.
Àwọn kí bàbá yìí má gbogbo olú torí ká fàtà.
أدام الله حياته.
Ọba tó ṣe ilé yẹn dáadáa. Ká tó débi. Bàbá lọ́jà ẹ jòkó mi hàn.
Ọba tó ṣe wọ́n léèyàn dáadáa.
Tá a bá ti débi wáàsí gbogbo kálukú farabalẹ̀.
Ọmọ Ọlọ́run.
A máa ya ìrókò, a sì máa ya àwọn igi ńlá. A wú igi àgbọn tìdítìdí, a sì tún wú igi ọ̀pẹ tìdítìdí. Kódà ń bẹ́nu àwọn igi míì kó tó di pé yóò kú láyé yóò lọ́gọ́rùn-ún ọdún. Bàbá tó wá kú yóò tún wá lọ́gọ́rùn-ún ìdílé rí ìdó kó tó kú kó tó ṣubú. Àmọ́ tọ́lọ̀ bá rẹ́ ìjì sí ẹ̀kan ní òtún kò mẹ́.
الله أكبر ربي لا مثيل له.
Àmọ́ tí ìjì bá ti ń jà lẹ́sẹ̀kẹsẹ̀ tí koríko bá ti pé ìjì níbọ̀ yìí kò ní ṣe kankan lẹ́sẹ̀kẹsẹ̀ yóò tẹríba fọlọ́ bí Allahu Akbar.
ربي لا مثيل له.
Ẹ rí i pé ẹ̀yìn rẹ̀ ni atẹ́gùn ó kọjá, tátẹ́gùn bá ti kọjá tán yóò tún dìde padà. Ọlọ́run ó yá dìde padà, ìwọ ti mọ̀ wá. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mọ̀ Ọlọ́run, tẹ́ ẹ jẹ́ nǹkan láyé, tẹ́ ẹ tún wá fara balẹ̀ fọlọ́run. Gbogbo ẹ̀ bàbá wa kábíyèsí, bàbá wa àgbà Ajíbúlù, lágbára ọba mi ò ní fàyè tù.
آمين.
Ẹ sámi fún ẹjà náà o.
واذكر إذا أنتم قليل مستضعفون في الأرض.
Gbogbo ẹ̀yin bàbá tẹ́ jẹ́ kábíyèsí, gbogbo ògbà ẹ rí i pé téèpù téèpù lọ́rọ̀ ayé.
الله.
Téèpù jọ̀hún ni o, téèpù jọ̀hún. Tẹ́ bá wo rí téèpù jọ̀hún, ẹ rí i pé ó ní stop, ó ní pause, ó ní forward, ó ní rewind, ó tún ní kíni, ó ní play, ó sì tún ní eject. Àwọn bàbá yìí da púpọ̀. Tí mo bá mo wà lọ́dọ̀ wọn jọ kan, wọ́n wá ń sọ̀rọ̀ kábíyèsí bàbá olú ìtorí. Wọ́n wá ń sọ bí ẹni pé kábíyèsí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn pé ah ọ̀gá mi nì. Gbogbo tí mo dà lóhun ló jẹ́ ń dá mo ní Allahu Akbar.
فسبحان الذي أعطاك ملكا وعلمك الجلوس على سرير.
Nǹkan yóò ní bàjẹ́ bàbá wa o.
آمين.
Ẹ bá ń sámi fún wa o.
آمين.
Àti ìyá wa nílé. Bẹ́ẹ̀ náà ni bàbá wa àga olówó, Allahu Akbar. Àga ọlátọ́lọ̀ ń kàn fún yín. Tọ́ba fi jòkó, ẹ̀yin tún lága mi lọ́tọ̀. Ẹ tún lága mi lọ́tọ̀. Yóò bá ní 20 ọdún mo gbé ń ṣáájú kan tó gùn níní. Bẹ́ẹ̀ yóò bá bá tó gùn lọ kò lè máa tán fatari sí i.
وعلمك الجلوس على سرير.
Bàbá wa àga olówó, yàtọ̀ fún pé ọba ń jòkó lórí àga, ó kọlu yín gangan gangan àga ní í jẹ́.
Ẹ wá tó jẹ́ olú àga lágbára Ọlọ́run, àga náà ò ní sẹ́lẹ̀sẹ̀ o.
Àmín.
Ọlọ́run wa ní fìdí yín jálẹ̀ o.
Àmín.
Ọ̀làlá haúlà.
Wala quwwa illa billah.
Àwọn onífọ́tò yìí ti dí mi lójú. Wọn ò jẹ́ rí gbogbo àwọn bàbá kábíyèsí. Bàbá wa onípápá ń bẹ́ẹ̀ ẹ ilé tí ó ń bẹ́ẹ̀ kó díẹ̀ díẹ̀ ni o. Ọba tó ní tẹ́ ẹ dà tẹ́ ẹ wá rí bire sọ sí. Ọba tí ò ṣe ní bí ìyàwó ọba kan. Ìyàwó ọba wo ni? Pẹjapẹja kan ló lọ́dọ̀ ọba. Ó pẹja tẹ́ ẹ pé pẹjapẹja ò ní jẹ fúnra rẹ̀, yóò ta náà ní gbogbo wàhálà tó kó ṣe. Ó wá gbẹja délé kábíyèsí, ẹja yìí ló gbé wá. Ẹja ló gbé wá. Ah, kábíyèsí wọlé ló bá fún lówó gidi. Ìyàwó wa wọlé ká. Ẹja wo náà ló gbé atẹ fún lówó gidi bá? Ah, ìyá jẹ ni. Ìyàwó ní jẹ. Ẹja mú kó nínú yà. Ọ̀là wo máa lékún, ìdùnnú wo máa lékún, bàbá ọkùnrin yóò máa dá sí i, ìyàwó ọkùnrin yóò. Ìyàwó alájọ ẹ̀túndé, bàbá kábíyèsí, ọ̀là yóò máa pọ̀ sí i. Gbogbo àtàjò kó bí náà, àwọn ọmọ tí wàá lọ sóríire o, àwa ló sóríire o. Àwọn
Wọ́n sọ pé àwọn ọmọ yìí ṣá àkóní ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ wọ́n dá ọ̀ràn sí lọ́rùn. Ara rí lọ́lọ́run ní kí wọ́n máa dá sí lọ́rùn. Ọlọ́run ti máa wọ ẹlòmíì dẹ yóò sì rẹ́ lẹ́kẹ̀ àwọn àṣeélẹ̀ rẹ̀ látàná. Ìjọ tọmọ rẹ̀ bá ń ṣe nǹkan àtijọ́ tó náà bá ń ṣe nǹkan lọ́ba mi wà á tù láṣìírí. Lájọ́ tẹ tí ń bá bọ̀, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún yín. Kí ló dé tẹ̀ wá ní bíbẹ̀ wá kábíyèsí? Ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. Ìlàlẹ́ àmọ́ mi inṣàlá. Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní jábọ́. Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o. Bàbá kábíyèsí. Ìlàlẹ́ àmọ́ mi inṣàlá.
Kí babalájé kó máa wọlé.
Ìlàlẹ́ àmọ́ mi inṣàlá.
Babalájé general gbogbo olùtorí.
Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní jábọ́. Olúwa, iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o. Bàbá kábíyèsí là ń tọrọ àdúrà ń fún.
Masha Allah.
Bàbá tó ṣe yín léyìn ààrẹ tó ṣe yín dáadáa.
Àwọn èèyàn rẹ wá wọlé bá wa.
Babalájé akí wọn púpọ̀.
Babalájé general nù.
Ahlan wa sahlan wa marhaban bikum.
Babalájé.
Ọlọ́dún yà yín pẹ́.
Ètò tí ó ti pín
Ajé náà ọlọ́dún yóò máa jòkó sílé yín títí láéláé.
Àmín.
Ọlọ́dún máa wà fara ní ó kọ́ ọmọ la fẹ́ sọ bàbá alájé.
Babalájé.
Adébíkà fẹ́ sọ ó kọ́ ọmọ.
Ẹ̀jẹ̀ kó jà lásà náà.
Ẹ máa wọ́n nígbà ó ti jẹ́ nù ni.
Tọ̀ tọ̀. Ẹ̀jẹ̀ wọ́n jà lásà.
Bàbá kábíyèsí, wọ́n ní ká sọ ó kọ́ ọmọ.
Kábíyèsí ti síde.
Àwọn àfọ àwọn àgbà, àwọn ọ̀gá wa, wọ́n ti yànda fún wa.
Wọ́n ti yànda.
Wọ́n ní ká gbé ókọ náà jáde.
Wọ́n ní ká gbórúkọ náà jáde.
Àmọ́ bá a ti ń ṣe náà la gbọ́dọ̀ ṣe.
Masha Allah.
Láṣẹ máa ṣe.
Bàbá kábíyèsí ṣe kí a sọ ókọ wọn.
Bàbá wa kábíyèsí.
Ẹ tí ì rí mi.
Wọ́n ní jẹ́ àsọrúkọ ọmọ.
Bàbá kábíyèsí ti wá bẹ̀rù lẹ́ẹ̀kan.
Àyẹ̀wò nìkan ọ̀tà konú.
Tọ̀.
Àwọn àdúrà kò náà mọ́ àwọn.
Owó àdúrà àti àkùnrin wa.
Ó kú tọ́ ma.
Ó kù tọ́ mọ́.
Èèyàn gbọ́dọ̀ là.
Ẹ̀rọ kí àbá kan súnmọ́ àbá kábíyèsí.
Àwọn bàbá wa tí a gba train lọ́dọ̀ wọn rèé.
Àwọn wà ń kalẹ̀ yìí.
Àwọn náà ni wọ́n kọ́ wa. Bàbá kábíyèsí á sọ ókọ ọmọ. Ókọ tó sì ń bẹ ń bí ókọ ni.
Tọ́yẹjú.
Tọ́yìnjú. Bàbá kábíyèsí, a fẹ́ gbókọ ọmọ jáde.
Ọ̀rẹ́ wọn dé.
Bàbá Babalájé.
Babalájé.
A fẹ́ gbókọ ọmọ jáde.
Síwájú kí babalájé tó dé, bàbá ìmáàmù àti sàdúrà bẹ̀rẹ̀.
Àwọn alájà, àwọn màmá wa, àwọn àmírà náà.
Bàbá Akakurani. Àti tàfíìs.
A gbókọ ọmọ jáde ibi tí kò lọ́nu ni. Bàbá kábíyèsí, a fẹ́ so kọ ọmọ. Èèyàn ń dá látọ̀dọ̀ yín. فتبارك الله أحسن الخالقين. نحمده سبحانه وتعالى يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء ذكورا أو يزوجهم ذكرانا وإناثا. ونصلي ونسلم على رسوله الكريم القاهر يعق عن المولود يوم السبع ويهلك ويسامى. وقد اجتمعنا اليوم على حقيقة هذه المولودة وعلى تسمية على دين الله وعلى سنة رسول الله. سمينا gbọ́dọ̀ ha ilé bàbá ojú tó yíra wa. Èdè lárúbá náà ni pé ó há sàmẹ́yìnà ha nítorí pé jóbe. Ó náà ní túmọ̀ rẹ̀ níyànjá látọ̀dọ̀ Ọlọ́run àti sẹ́nu ànẹ́bọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ṣe lọ́dọ̀ àwọn bàbá wa Wakilu Muslimin.
Ṣéyù.
Edo and Delta. Ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ṣéyù.
Àti bàbá Ajílùgbà aṣọ.
Anakumullah.
Àtàwọn àfáà níkàlẹ̀ náà ni wọ́n fi sí mi lẹ́nu.
Anakumullah.
Pé kí n wí orúkọ náà jáde. Bí ọmọ wa lónìí, orúkọ tí ó máa jẹ́.
Orúkọ ọmọ wa látẹ̀ní lọ, orúkọ tí yóò máa jẹ́.
Oníjọ́ tá a bímọ, ọ̀tá ò yọ wá. Mọ́sídàtú láàṣọ ọmọ ọjọ́ àbímọ. Ọ̀tá ò yọ wá. Mọ́sídàtú láàṣọ ọjọ́ àbímọ. Ọ̀tá ò sí lé. Mọ́sídàtú láàṣọ ọjọ́ àbímọ. Ọ̀tá ò yọ wá. Mọ́sídàtú láàṣọ ọmọ. Ó pọ̀ mọ́ alátòní lọ.
Látẹ̀ní lórúkọ máa wá.
Yóò máa jẹ́ Mọ́sídàtúllah.
A máa jẹ́ Masidatullah.
Adédiwúrà.
Adédiwúrà.
Adéjọkẹ́.
Adéjọkẹ́.
Àdùnní Àdè.
Àdùnní Àdè.
Ó kọ́ wa pọ̀ mí yan tíra.
Ó pọ̀, ó pọ̀.
Lọ́ba kábíyèsí bí wọ́n ti gbé wá kò lè gbà bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí.
Bàbá kábíyèsí.
Torójú ilẹ̀ ti ṣe bákan.
Ẹ̀yin lẹ nínú ilé.
Bàbá ní gbogbo ọkọ̀ tí wọ́n bá ti kọ lẹ́yìn yìí táwọn fún mi mẹ́ta ni bàbá fi lẹ̀. Wọ́n ní ìtọ́ bá tó ti wá wà lẹ́yìn rẹ̀, gbogbo àwọn tí wọ́n bá sọ fún wọn jáde, báwo lèmi ti wá fẹ́ máa tí wọ́n sọ.
Kí bàbá ọlọ́mọ kékeré dìde.
Ṣé ká ní máa gba 5,000 lọ́wọ́ wọn? Bàbá kábíyèsí ló sọ bẹ́ẹ̀ o.
Wọ́n ti dá bẹ́ẹ̀. Bàbá ti sẹ̀dẹ̀, wọ́n ti sẹ̀dẹ̀, wọ́n ti sẹ̀dẹ̀ fún yín.
Bàbá kábíyèsí ti ń bọ̀.
Aláàjì olówó aké akínyín. Aláàjì olówó aké akínyín.
Ọjọ́ tá a bímọ ọ̀tá ò sí lé, wọ́n sì dátò lásán mọ́. Ọjọ́ àbímọ ọ̀tá ò yọ wá, wọ́n sì dátò lásán mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.